Mo kí Ọlọ́run Ọba, mo fi ìyìn fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọpẹ́ kí Ọlọ́run Ọba kó mọ́ ṣàì gbà ní ọpẹ́. Ìyìn tí mo ṣe fún Ànábì náà, kí Ọlọ́run wọlá bó ṣe ń jẹ́ ọ̀kan ṣoṣo rẹ̀, kí Ọlọ́run Ọba kí ó jẹ́ kí ó jẹ́ àtẹ́wọ́gbà. Ọlọ́run Ọba kó bá mú bá Ànábì wa Muhammad ní gbogbo Madina. Mo kí gbogbo wa káàkiri àgbáńlá ayé. Mo rí ìpè tó pọ̀ gidi gan lórí àwọn nǹkan tí Kábísára tí ó gbé jáde. Ó dàbí ẹni pé bóyá àwọn èèyàn tí wọ́n ń pè mí lórí ọ̀rọ̀ tí Kábísára gbé jáde, wọn ò fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí wọ́n wo fídíò yẹn. Ọpẹ́ tí mò ń dú láti àná ni wípé fídíò tí Kábísára ṣẹ̀ṣẹ̀ ṣe yìí, Ọlọ́run ló bá mi mú wọn, ló sì mú òun náà. Torí pé fídíò àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe, ọ̀rọ̀ tí wọ́n sọ níbẹ̀ kò kí ń ṣe fídíò ni wọ́n ṣe. Announcement ni wọ́n ṣe nílé rédíò. Announcement yẹn ò wá tẹ́ wọn lọ́rùn tó. Wọ́n wá tún wá mú owó, wọ́n fún wọn lówó pé kí wọ́n ṣe ní fídíò. Ìgbà tí wọ́n ṣe ní fídíò, kò sí fọ́tò bàbá mi níbẹ̀. Ìgbà tí Kábísára fẹ́ tún ti tọ̀dọ̀ títí rẹ̀ ṣe, ó lọ mú fọ́tò bàbá mi àti àwọn fọ́tò bí tó yìn pẹ̀lú daddy mi tàbí ti fi ya fọ́tò, ó include ẹ̀ sínú kíní announcement ẹ̀. God so good. Fídíò kan tó wá ń bẹ tá à ń wá kiri ní court, ní èyí tí mò ń fi ń ṣe àwọn evidences kọ̀ọ̀kan lórí wípé wọ́n lọ sí family house láti lọ rí tarnish image mi. Àmọ̀tẹ́kùn Oòduà ó sáré flag down àwọn videos yẹn ní time tí wọ́n fi gbé mi. Wọ́n sáré flag down gbogbo rẹ̀ àti Olúwatánná, wọ́n flag down. Bọ́ wọ́n dúpẹ́ fọ́lọ́run wípé àwọn olólùfẹ́ Ọlọ́run lára mi, wọ́n ti send gbogbo àwọn fídíò yẹn sí mi. Ó ti wà lọ́wọ́ mi báyìí nísìn. Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah. Ẹlẹ́ẹ̀kẹta bí rẹ̀ ni wípé the same video tó fi lọ sínú family house wa tán lọ rí kó àwọn kan jọ, àwọn tó jọ máa lé inú ilé yẹn gangan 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 tí wọ́n fún lówó ìpè kan wá sọ ọ̀rọ̀. Mò ń tí ń wá fídíò yẹn gidi gan, torí ń bẹnu àwọn nǹkan tí mo kọ lórí evidence case tá à ń ṣe léyìí tó lè mú kí Yunusa wọ court. Gbogbo eré tán sákálẹ̀ káàkiri pé wọn ò fẹ́ kí Yunusa wọ court o. Cases tó wà nílẹ̀ lórí Yunusa pọ̀. Tẹ bá rí cases tó wà láàárín Ọ̀yọ́ State níbí àti díẹ̀ tó tó wọ Ọ̀ṣun ní area 11, gbogbo rẹ̀ pátápátá ni wọ́n ń sáré kí Yunusa ọmọ wọ court. A ò mọ irú àṣàṣì orí burúkú tó mọ yẹn lọ rí ṣe fún wọn. Tá bá ti wá rí pé tá bá ti ń bọ́rọ̀ lọ, tọ́rọ̀ bá fẹ́ kan ti Yunusa, wọ́n wàá sọ pé àwọn òṣèjọ́ mọ́. Irú rẹ̀ ló bí tíjọ́ Monday tó kọjá yìí, torí kò sí bọ́n ṣe lè rìn tí Yunusa ò ní wọ court. Wọ́n sì bí léèrè pọ́ ọmọ inú ilé ibo lòun, ta ni bàbá rẹ̀, ta ni evidences rẹ̀? Gbogbo táwa ń bí ẹlẹ́rìí tọkọ tí ò jẹ́wọ́ yìí, gbogbo ẹ̀ ní ọ̀padà sọ níbẹ̀. That is that. Ẹlẹ́ẹ̀kejì bí rẹ̀ ni pé mo fẹ́ clear air fún everybody. Ẹ má jẹ́ ká fi ìkanra, ìtalára, ẹ má jẹ́ ká máa fi wo àwọn ọ̀rọ̀ tí ń bá ń jáde ní any angle, even tí ẹ má tọ̀dọ̀ ti tèmi. Ẹ má fi ìtalára, ẹ má fi wo fídíò mi, ẹ má fi wo. Tẹ bá wo, ẹ farabalẹ̀ kẹ wo, kẹ pick nǹkan tẹ bá fẹ́ pick níbẹ̀. Ibi tí wọ́n bá gbé ti parọ́, ẹ pè mí, ẹ pé rọ́ mọ́ pa, àbí ẹ lọ sórí wall mi kẹ pé lágbájá báyìí irọ́ ni. But kíní kan ni mo mọ̀ o, tí mi ò bá parọ́, tẹ bá ní mo parọ́, màá fi ìpè ránṣẹ́ sí yín. Òótọ́ lọ, ẹ mọ ẹni tí ò bá ní wo fídíò mi ní kọ́ mọ́ wò. Mo hate irọ́ láyé mi. Tí mi ò bá parọ́, tó bá bọ́ sórí wall mi, tó bá ní bàbá yìí òpùrọ́ ni ẹ́, màá gbé bàbá ńlá bàbá rẹ ṣẹ́ èpè. Èmi ò ní gbé ọ lọ sí court, màá gbé ọ lọ sí pé màá sì fọ́ ọ lọ́lọ́run lọ́wọ́. Bí irú ètò jáde lánàá ní ìsìn, mo dúpẹ́ fọlọ́run pé lánàá bí mo ti ṣe rí kíní yẹn, bára ti ṣe ń ta àwọn èèyàn mi tán test mi tán ṣe kíní, ẹ má jẹ́ kára ọ̀tá yín. Ó ṣe déédéé jọ Jímọ̀ lánàá, mo wá pe gbogbo àwọn ọ̀rẹ́ mi níwọ̀nba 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 níbi tó ń gbé ti ní Zaria. Mo wá forúkọ àwọn tán ṣe fídíò yẹn, mo wá fi ránṣẹ́ àtẹni tó post ẹ̀ lánàá.
Ẹ bá mi dà ní ẹ̀wọ̀n síbi kùbúra pé gbogbo orí wọn pátápátá, kọlọ̀bá kọ́ mọ jẹ́ kọ́ mọ sí ní orí ìbànújẹ́ fún wọn. Àwọn ọmọ wọn ò ní kú, wọn ò ní rùn o. Àwọn ọmọ ọjọ́ mọ ìbànújẹ́ fún wọn. Àwọn gangan fúnra ara wọn ò ní wúlò fún gbèsè ayé ara wọn mọ́. Èmi ò mẹ́ni tó ṣe o. Gbogbo ẹni yóò tó bá wà involve àti ẹni tó bá believe ẹ̀ ní pé bó ti ṣe rí nìyẹn ní mo sọ. Èèyàn mélòó mo fẹ́ pẹ̀lẹ́jọ́? Àárín wo ni mo fẹ́ wá kálẹ̀ káàkiri ọ̀dọ̀ kìíní? It is only those who doesn't know what is going on on the judiciary wọ́n kàn jáde, wọ́n kàn wọ́n lórúkọ. You can just come out and come, wọ́n lọ sí court, wọ́n lọ sí court, mo fẹ́ káyọ̀ wà ní, mo fẹ́ gba injunction lórí kíni? Injunction wo lójú títọ́ lọ́n lọ? Ṣé injunction kan bẹ tó ju títọ́ lọ́n lọ? Gbogbo ẹni tó bá ṣe ìbàjẹ́ ti tèmi, tó bá bà mí ní orúkọ jẹ́, Ọlọ́run má jẹ́ kí ó lè wúlò fún ara rẹ̀ dípò pé yóò wúlò fáyé. Tó bá sì bí ọmọ, tó bá ti ní àwọn ọmọ, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ọmọ ọmọ jẹ́ ọmọ ìbànújẹ́ fún un. Torí gbogbo nǹkan tọ́lọ́run bá fi lè ṣe ìbànújẹ́ fún ni màá máa bẹ Ọlọ́run bá kọ́ máa ṣe. Bí irú èyí tí mo tún ṣe láàárọ̀ yìí, gbogbo àwọn tó sì jẹ́ ẹni tó jólódodo fún mi tán dó pẹ̀lú mi, mo bẹ Ọlọ́run bá fún wọn. Ọlọ́run o, Ọlọ́run o, tí wọ́n bá fi ṣe ojú ayé ó kù mí kọ Ọlọ́run bá mi. Mo ní àdúrà tí wọ́n máa ń ṣe fáwọn olódodo èèyàn tí mo mọ̀ọ́mọ̀ tí mo dì lọ́kàn ara mi pé àwọn tó ń ṣe dáadáa tán dúró ti òdodo, Ọlọ́run o, bá mi ṣe nǹkan báyìí fún wọn, bá mi ṣe nǹkan báyìí fún wọn, bá mi ṣe nǹkan báyìí. Gbogbo tí mo rò fún yín pátápátá kọ́ lọ́nà bá kọjá kọjá tètè mi láwọn tó jẹ́ tójú kò tó òdodo. I'm not campaigning. No, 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 no. Ìgbà tí mo gbé gbá, tí mo gbé, mo tẹ̀sí pé mo fẹ́ gbé báàbò, and I'm not a politician. Kò lè dùn mí. Kí wọ́n á clear air fún yín níbí yìí. Ṣe rí fídíò tí Kábísọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn? Ó ṣe ní fídíò ni léètọ́ lọ include fọ́tò tèmi àti ti bàbá mi. Announcement náà lórí ṣe nílé rédíò. Ẹni tó announce yẹn ti bá mi, ó ti bẹ̀ mí. Iṣẹ́ owó làwọn ṣe. Àwọn tán lórí ṣe announcement yẹn nígbà náà tán kóra wọn jọ, wọ́n ti wá ká bàbá mi mọ́lé, tán ti wá dọ̀bálẹ̀, tán tún bẹ̀bẹ̀ pé kan foríjà wọn, pé wọ́n rán àwọn níṣẹ́ ni. Àwọn tó rán wọn níṣẹ́ tó gbé ẹni tó lọ rí, tó gbé wọn lórí mọ́tò, torí fídíò tèyí tán tó lọ rí ṣe nínú family house níjọ́ tó ń ṣe meeting lọ́wọ́. Fídíò yẹn mo wá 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 torí mi ò kí ń I dig dig pẹ̀lú àwọn lọ́ọ̀yà. I discover wípé àwọn tó ṣe fídíò yẹn nígbà náà, wọ́n ti flag ẹ̀ down nígbà tó ti rí pẹ́jọ́ wà ní court. Àwa dúpẹ́ fọ́lọ́run wípé wọ́n tún ti gbé jáde. Wọ́n rò pé àwọn fẹ́ fi tarnish, wọ́n fẹ́ fi hit mi kí wọ́n sọ̀rọ̀ mọ́ ni, ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. Àfi tí ẹ bá dúró sórí òdodo, ẹ ó rí fọ́tò ṣe rí. Tẹ́ bá wo fídíò eléyìí tán, mo fẹ́ kó àwọn fídíò tọ̀hún jọ lódìdí, màá wá send ẹ̀ sórí YouTube. Ẹ ó wo tíbi tán pé ti ṣe announcement àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe tí kò sí fọ́tò bàbá mi níbẹ̀. Nígbà tó fi kọ́kọ́ bẹ̀rẹ̀ tán ṣàyìn tí ń perí wa láìdá o, àmọ̀ yín o, àmọ̀ yín o, àmọ̀ yín àtúnyìn mọ̀ o, ẹ̀yìn tí ń perí wa láìdá, gbogbo ilẹ̀ ó fara jẹ gbá. Orin yẹn dá o tí wọ́n lò fún mi o. Very nice name, very nice music, I mean. But ẹ bá lọ rí wo lórí fọ́tò yẹn, ẹ rí nǹkan tí wọ́n kọ síbẹ̀. Ẹ lọ rí mọ̀ àwọn fọ́tò yẹn. Ìyẹn yóò jáde wá ní fídíò lọ́tọ̀ ni. Màá dìdí compose yẹn lódìdí fún yín ni. Ìfẹ́ mọ́ mú wálẹ̀ ọkọ̀ọ̀kan, màá join join gbogbo ẹ̀ papọ̀ ni. Ẹ wàá rí interview tí wọ́n lọ rí interview bàbá mi. Ẹ ó wàá rí fídíò yẹn tí wọ́n ṣe yẹn, kẹ́ wo ojú bàbá yẹn àtọjú mi, kẹ́ wá wo fídíò yẹn ibi tán gbé ti interview bàbá mi, kẹ́ wá compare rẹ̀ síbi tán gbé ti wò ó wípé ṣé ní tòótọ́ ṣé bàbá yìí náà ni. Èmi wọn lájọ lọ sí yídì, gbogbo tá a gbé ti lọ sí yídì, gbogbo ẹ̀ náà gbé jáde tán ṣe kínní. Alhamdulillahi, ẹ̀rí fọ́tò bàbá mi. Níbo ni fọ́tò bàbá Yunusa wà? Àwọn tán rojọ́ kálẹ̀ káàkiri yìí, níbo ni fọ́tò bàbá tiwọn náà wà? Ẹ ojoojúmọ́ lẹ̀ tún kó bá Yunusa fúnra ara yín. Fídíò kan tẹ̀ mí lọ́wọ́ lórí brọ́dà wa tó jáde láyé tí wọ́n ṣe òkú rẹ̀ ní àìpẹ́ yìí. Nígbà tí Yunusa débi ọ̀rọ̀ yẹn, ó wá wo ọ̀kan nínú ìyàwó ẹni tó kú, ó ní ẹ máa wò ó, Nígbà tí bàbá tòun náà fi jáde láyé, obìnrin mẹ́ta náà ni bàbá òun fi sáyé bí ẹni táwọn wá sìnkú rẹ̀ yìí. Obìnrin tó jókòó lọ́ọ̀kan tí ń wo ọmọ tí ń fọ́n lọ́kàn nínú àwọn obìnrin ọmọ arákùnrin yìí tí ń fọmọ lọ́mú, pé bí bàbá ti tòun náà ṣe fàyè lẹ́nu tán fi ìyà nínú àwọn ìyàwó wọn kan ń tọ́mọ lọ́wọ́ tí bàbá òun fi jáde láyé. The question is this: ṣé ọmọ tí wọ́n ń tọ́ lọ́wọ́ nígbà náà sóun ni last born bàbá wọn tí ń fi pé 15, tó lóun náà lọ sọ pé 15 làwọn? Níbo ni ọmọ yẹn wà nísìn? Só ti kú ni àbó sì wà láyé? Níbo ni àwọn 13 yòókù wà? Ṣé wọ́n ti kú ni àbí wọ́n sì wà láyé? Ìyá tó bí Yunusa ahugbọ́ nínú tíyá yẹn sọ wípé ọmọ inú ilé arówó rẹ̀ kí lòun l'Ógbómọ̀ṣọ́. Látìgbà tá à ti ń bá ọ̀rọ̀ yìí bọ̀, a ò tí ì rẹ́nì kankan nínú ilé arówó rẹ̀ kí tó ti sọ pé ìyá Yunusa ní tòótọ́ ọmọ inú ilé àwọn ni. Lọ́kùnrin lóbìnrin, kò tí ì sẹ́ni tó ti jáde tó ti sọ pé ọmọ inú ilé àwọn ni. Ó wá lóun lọ rí lọ́kọ nílé ajílógba, àwọn ajílógba sọ, ṣùgbọ́n Ọlọ́run ṣe ọmọ fóun níbẹ̀, lòun wá fi kúrò níbẹ̀, lòun fi lọ rí lọ́kọ ní Badagry. Gbogbo tóun bí ibẹ̀ lòun bí sí. Ìjọ tó ń sọ̀rọ̀ yẹn, wájú kábíyèsí ló ti ń sọ o, ó ti gbàgbé. Ẹ̀yin tẹ́ wà káàkiri tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tí ń lọ, ààfin ló ti ń sọ o. Àwọn olóyè wà ń bẹ, wọ́n gbọ́ níta, wọ́n gbọ́ gbogbo rẹ̀. At that time gẹ́ ìyá yẹn gan tiẹ̀ tó ń bá wọn ilé ayé lára wípé olórí burúkú yín, ọmọ ọlọ́mọ tọ́lọ́run ti gbé sókè, ẹ wá fẹ́ máa sọ, ẹ fẹ́ máa kàkún ràn yín, kì í ṣe ràn yín. Script yẹn, ìyá yẹn kò ka script yẹn dáadáa. Script nǹkan tó fẹ́ kọ́ lọ rí ṣe láàfin, kò ká dáadáa. Ó tún bú àwọn Alhaji Ibrahim, wọ́n fẹ́ lè mọ bá àwọn Alhaji Ibrahim jà. Sọmọnú lẹ́yìn ní kẹ́tọ́ mọ́ sọpọ́ mọ́nú lẹ́yìn, ọmọ ológo, ẹ wá fẹ́ mọ́ sọ́dọ̀ ọmọ títí yín. Sóun bímọ sọ́dọ̀ yín ni àbí sóun lọ́kọ sílé yín rí ni? Lẹ́yìn ìgbà tí àyẹ̀ sọ báyẹn, unfortunately nobody recorded her when she was doing all these things, but àwọn tó bú ya, àwọn tó bú gbogbo wọn yín pé òun ò ní nǹkan kan ṣe wọn pẹ̀lú wọn nílẹ̀ ayé lára wọn wà ń bẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n lọ tán, wọ́n lọ rèé jíṣẹ́ fún bàbá olówó wọn tó ń kówó kalẹ̀ fún wọn láti pé kí wọ́n ṣe kíní bẹ́ẹ̀ yẹn tó ṣe gbé sínú mọ́tò ní gírírí lọ́ba tó sáré padà wá bá bàbá wa ààrẹ àgọ́. Nọ́bà ní ẹ tension ló mú ya yẹn pẹ̀lú nǹkan tó fẹ́ sọ, in tó wí lẹ́ẹ̀kan kọ́ ló fẹ́ wí, kó tún mí ìwí lójú wọn lẹ́yìn ìgbà tó ti sọ̀rọ̀ tó fẹ́ sọ níwájú kábíyèsí. These people can lie. These people can lie. These people can lie. Ìyẹn lọ bẹ́ẹ̀. Zubair Muhammad Taofik, Zubair Muhammad Taofik, ẹjọ́ rẹ ti pọ̀ jù. Ṣé bí wọn náà gbé jáde, kí ni nǹkan tó rí sọ? Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ tí mo rí sọ nìyí. Ṣe rí lórí jingle tí wọ́n ṣe yẹn, mo fẹ́ kẹ́ tún jingle yẹn gbọ́ dáadáa. Mo ò sọ pé mi ò kí ń sọmọ nílé lọ́ba níkà o. That is credit tí mo ní pẹ̀lú wọn nìyẹn. Mo ò sọ pé mi ò kí ń ṣe ọmọ inú ilé lọ́ba níkà o, but àwọn disassociate ara àwọn pẹ̀lú wípé àwọn làwọn rán mi níṣẹ́ láti bó síbò. Ẹni tó bá tẹ̀lé mi láti day one, láti bá mo ti ń bá bọ̀, mi ò sọ pé nìkankan ló rán mi níṣẹ́ kankan tí mo ń jẹ́ràn. Mo sọ fún pọ́nà ọba ló rán mi ní tí mo ń ṣe. Ọba lọ́lọ́ nǹkan ló rán mi wẹ́, kọ́lọ́run bá kó pa mí rẹ́ lójú yín báyìí, kó condemn mi sílẹ̀ lẹ̀ ìpele ìparọ́ mọ́ mi. Àbọ́lọ́hún lè ṣe bẹ́ẹ̀ kojú kó lọ́n tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ láti fi justify ipa ọmọkùnrin ìparọ́. Bó tí kì í bá ṣe bẹ́ẹ̀, Zubairu Taofiki o, Zubairu o, lọ́ba níka ọ, ó ṣe wá jẹ́ nightmare fún yín, àtolówó yín o, àtàlágbára yín o, àtolóyè yín ni o, àti oníkíní gbajúmọ̀ yín o, gbogbo yín. Zubairu ṣe wá, àtàwọn ọmọ kéékèèké àtàwọn ọ̀dọ́ yín, mo ṣe wá di nightmare fún yín tí mi ò jẹ́ kẹ́ ẹ lè sùn. Ẹ ò lè jí láàárọ̀ ọjọ́ kankan, ẹ má dàpọ̀. Tẹ́ ẹ bá sùn báyìí, aláàmì lẹ̀ ńlá. Tẹ́ bá ti ń jí báyìí, tẹ́ bá bọ́ sórí Facebook báyìí, òyìnbó tẹ́ fẹ́ bú mi lẹ́wọ̀n wá kálẹ̀ káàkiri, torí pé kí ni? Ẹ ò róorun gidi sùn. There is not going to be any peace for the wicked. Kò ní sísìmù ọkàn fún èèyàn burúkú. Òpùrọ̀ èèyàn kò ní sísìmù in ló jẹ́ kọ́kàn yín ọmọ bàjẹ́. Lánàá ẹ lọ rí da mọ́sálásí irú, ẹ lọ rí ẹgbẹ́ plákà, ẹ ṣe kíní, ẹ ṣe kíní, ẹ ṣe gbogbo ẹ̀ kálẹ̀ káàkiri.
Ẹ tó bọ́ sórí Facebook, ẹ tó bú lọ́ba níkà. Òun ló dá yìí sómi mọ́ lọ́yìn kẹ́ lọ́ọ́ ṣe nǹkan tẹ́ lọ́ọ́ ṣe ni. Àmọ́ òdodo náà ni ó máa nà yín bí ẹgba. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ òdodo tí mo ń ṣe ẹ mọ̀ pé òdodo tí mo wà yẹn, òun ló ń ṣe yín lẹ́gba ni. Gbogbo ẹ̀yin tẹ́ ti máa wò mí tipẹ́tipẹ́tipẹ́, ǹjẹ́ ẹ rí kí n derail, kí n kúrò lórí track ibi tí mo wà rí? I still maintain that my track, torí pé lórí òdodo ni mo wà. Mo ń wọ́n wọn dànù báyìí ni. Tó fi di alẹ́ àná, wọ́n sì ń ṣe meeting ní nǹkan bí aago 11 alẹ́. Ojoojúmọ́ ni wọ́n ṣe meeting lórí Zubairu Muhammed Taofeek lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n máa ṣe meeting lókè, wọ́n ṣe mùsùlùmí sálẹ̀, tó máa ṣe wọ́n ṣe, wọn ò ní sinmi, wọn ò dẹ̀ ever ever ní ìsinmi. Wàláyé tàláyé sùnmọ́ condolence yín, condolence yín. Bàbá wa Gandhi ọkọ̀ condolence lórí gbogbo yín. Ẹkú ẹ̀yìn lágbájá, Ọlọ́run fọ̀run kẹ́. Ìyún tó bá wù wá kọ́lọ́run fọ̀run kẹ́. Gbogbo ọ̀tẹ̀tẹ̀ ń di lórí ìlú. So kí ló fẹ́ ṣẹlẹ̀ ní time ẹni pé nígbà tí mo jáde tí mo sọ àwọn ọ̀rọ̀ yìí, mo sọ bí mo sì ṣe jẹ́ nínú ilé lọ́ba níkà. Mi ò kí ń sọ máa lè fídíò bàbá mi tó ń lọ record bàbá mi, tẹ́ interview bàbá mi, ó ń bẹ ṣọ́ṣọ́ tí wọ́n ní mo wà lẹ́kọ̀ọ́ ni wọ́n fi lọ rí ṣe. Kó má dàbẹ́ ni pé kíní kan mi ò jẹ́ sí mẹ́tán fi lọ. Àwọn tó sì lọ gan sọ fún mi tán fi lọ rí ká bàbá mọ́lé, wọ́n dẹ̀ interview bàbá. But nígbà wọ́n send fídíò yẹn sí mi, short short ni, 1 minute, 2 minutes, 1 minute, 2 minutes. So mo fẹ́ bó bá ṣe rí náà ni, but bí mo gbé síra wọn náà, ọ̀rọ̀ tán máa ń sọ níbẹ̀ yóò ti yé gbogbo wa. Màá send ẹ̀ fáyé, gbogbo ayé ò rí. Èmi ò kí ń ṣe ọmọ àlè. Àwọn tán sì ń wí bẹ́ẹ̀ náà, wọn ò lè púpọ̀ ọmọ àlè ní mí. Wọn tẹ̀ bí wọn dá. Mo fi gbogbo ẹnu mo fi sọ̀rọ̀. Àwọn tán fẹ́ sọ bẹ́ẹ̀, wọn ò bí wọn dá. Àfi tán bá fẹ́ gbọ́ ìtàn baba ńlá baba tiwọn náà nínú ilé lọ́ba níkà. Tán bá fẹ́ gbọ́ ìtàn baba ńlá baba wọn ni. Ọkàn mi balẹ̀. Ọmọ ọkọ ni mí. My daddy is still alive. Ẹ tún lè rush kẹwàá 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 interview wọn. Ẹ ṣe ń sákàlẹ̀ káàkiri láti ọdún mo ti ṣe kíní ẹ tí mo lọ, tí mo wọ, tí mo lọ. Eléwo nínú yín ló lè déwájú bàbá mi? Gbogbo bẹ́ẹ̀ ṣe máa lọ rí fowó bẹ́ẹ̀ lé tẹ́ máa lọ rí rán lágbájá sí kíní. Eléwo náà bí dá nínú gbogbo yín tó lè lọ síwájú bàbá tó bí mi pé ọ̀rọ̀ táwọn gbé wá nítorí pé òpùrọ́ ni yín? Bàbá mi ọ̀dẹ̀ kì í dúró níbi irọ́. Ẹ̀jẹ̀ tiwa kọ irọ́. Ẹ̀jẹ̀ ẹni tó bá jọ original ọmọ tí Zubairu bí, ó kọ irọ́. Àwa àmọ́ gbàgbà lẹ̀ ni. Ẹni tó bá fẹ́ rẹ́jẹ̀, àmọ́ gbà wọ́n lẹ̀ ni. Tẹ́ ò bá mọ ìtàn wa, kódà ẹ tún lọ sínú ààfin Ògbómọ̀ṣọ́, ẹ lọ rí béèrè ìtàn Amadu. Bàbá tó bí bàbá tó bí bàbá mi ni, Bàrìbá ni. Àwọn ni Ṣọ̀ún lọ bá ọmọ bàbá mi. Ṣé bó ṣe máa wò mí ní ìran tí wọ́n fi máa fogun jà lónù, kó o máa bọ̀ wá bá mi ja ogun. Bàbá tó bí bàbá tó bí bàbá mi, àwọn nìpìlẹ̀ ń tán pè ní lọ́ba níkà. Bẹ́ẹ̀ ni nígbà tí wọ́n fi wá, wọ́n ní ẹrú tó ń pè ní Abudu, wọ́n ní ẹrú tó ń pè ní Àdó. Òkè Àdó l'Ógbómọ̀ṣọ́ kìí sókè Àdó, oko Àdó ni. Ara ilẹ̀ bàbá tó bí bàbá tó bí bàbá wa ni tó ń fún wọn nígbà náà tó fi ń dáko. Gbogbo ọ̀nà kínìrán yìí, ṣé Yorùbá máa jẹ́ kínìrán? Tí Yorùbá máa jẹ́ Ṣùáìbù nínú ẹrú bàbá tó bí bàbá títí mi ni. Nínú wọn náà látútù rí Mùsùlùmí, Mọ̀nsúrù ní táwọn Yorùbá ń pè ní Mùsùlùmí, Mùsùlùmí nígbà náà. Mọ̀nsúrù ní jẹ́ nígbà náà tí wọ́n fi ń pè Mùsùlùmí, Mùsùlùmí, Mùsùlùmí náà fi ń pè Mùsùlùmí nígbà náà. Ẹrú bàbá tó bí bàbá tó bí bàbá mi ni. Ẹ lọ nínú eléyìí sọ̀rọ̀ títí, ẹ lọ sínú ààfin tó bá bí yín lọ́mọ ọkọ, ẹ lọ rèé wo ìtàn ìlú Ògbómọ̀ṣọ́. Tẹ́ ẹ bá bá bí mo ṣe ń wí abẹ́ òní bá mi ò kí ń ṣe ọmọ àlè. Àwọn bàbá tó bí bàbá tiwa wá gba ìlú ilẹ̀ ni. Òkè ilé ní gbogbo àwọn ọlọ́dẹ tí máa ń pàdé, tẹ́ tí máa ń ṣe fàájì. Tí bàbá yẹn bá ti ń lọlé, wọ́n sọ pé ó fi wálẹ̀ bí ọ̀fẹ́ máa lọlé.
Ahmadu wọ́n fẹ́ máa fi wálẹ̀ lọlé pé èmi ń lọlé torí mi ò gbọ́dọ̀ tún lọ rí máa kanlẹ̀kùn máwọn onílé lórí. Èmi ní ọba nínú káàtì mi. Ibi tí pìlẹ̀ lọ́ba ní káà ti bẹ̀rẹ̀ nu. Àwọn mẹ́ta sì ní ọba bu ilẹ̀ fún níbẹ̀ yẹn lẹ́yìn ogun tán sọ wọ́n sáàárín agboolé tí àwọn ilé ọba gangan wá bò wọ́n ní gbogbo ojú títì yẹn. Títì lọ jẹ wájú, gbogbo bẹ ilé ọba ni. Tẹ́ ẹ bá wo ìlà bàbá wa kábíyèsí kọ́ lọ́wọ́ bá kọ́ fọ̀run kẹwọn mẹ́rin báyìí, bàmúgùn ni tí bàbá ti tèmi tọ̀dọ̀ tiwa mẹ́rin ni, kò sí bàmú níbẹ̀, kò sí níbẹ̀, bàrìbá ni wá. Bàbá tó bí bàbá tó bí bàbá tiwa sọ kínní kan, a sì dúró lé lórí. Ọmọ ọlá ni yín, igun ọ̀dọ́ yín ò kí ń dádé o, kò sírú oore, kò sírú ọlá tọ́lọ́run bá lè ṣe fún yín láyé. Ẹ má bá wọn du ipò wọn o, àwọn ló ní àga wọn, alájọṣe làwa pẹ̀lú wọn, ibì kan náà láti jọ wà ní. Ẹ kún wọn lọ́wọ́ ni, ẹ má jẹ́ kí nǹkan kan wọn kankan kó bàjẹ́, gẹ́gẹ́ bí àwa náà ṣe wá kún wọn lọ́wọ́. Bàbá tí mò ń wí, sàárè rẹ̀ ń bẹ nínú agboolé lọ́ba níkà, ìyàwó rẹ̀ sàárè rẹ̀ ń bẹ nínú ilé lọ́ba níkà. Àbúrò bàbá yẹn lóbìnrin ńlójóbìnrin àkọ́kọ́ ní àgọ́-odò. Ìtàn pọ̀ lábẹ́ rẹ̀. Èmi ń sọ tèmi ni ẹ̀hún, mo fẹ́ kí Yunusa àtàwọn ẹbí rẹ̀ kan jáde kan mọ̀ sọ tí wọ́n bó ṣe jẹ́. Àwọn tí mo sì ń dákọ pé ń làwọn ẹrú bàbá tó bí bàbá yẹn ní ìsìn, gbogbo tí wọ́n bá ṣe tán lè pẹ́ oko bí oko bí oko bí oko bí oko bí l'Ógbómọ̀ṣọ́ láwọn tí wọ́n bá bí ire tán bá bí tán bá mọ́tàn owó tọ́ mọ̀mọ́ ni tí kò sí nǹkan kan tó lè challenge ẹ̀. Torí pé lẹ́yìn ikú bàbá yẹn, nínú wọn ni ẹrú méjì tí wọ́n padà jogún wọn, tí wọ́n mú mọ́ra nílé Ọláoyè. Tán mú mọ́ra gbogbo àwọn olówó yín tán fún yín lówó tán mọ́ jáde, wọ́n mọ̀ kìtàn mọ́ ṣe jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. In tí wọn ò fẹ́ náà ẹ̀yin tí wọ́n ní kẹ́ ẹ mọ́ lọ́ọ́ mọ́ bú yẹn yún in táwọn èèyàn yín sá fún náà ti ń béèrè fún ní ìsìn. Ẹ padà mọ̀ páwọn máa lè àwọn àtọ̀húnrìn wá, àwọn náà ń dààmú wa l'Ógbómọ̀ṣọ́. So bó ṣe rí nìyẹn. In tí àwọn sọ jáde ni wípé àwọn ò rán mi níṣẹ́, bẹ́ẹ̀ ni wọn ò rán mi, wọn ò rán mi, wọn ò rán mi, wọn ò rán mi, èmi ni mo ránra mi. Ọlọ́run ló rán mi níṣẹ́ tí mò ń jẹ́, mo fi jáde tí mo fi ń ṣe. Ẹ rí bó ṣe rọ̀ mí lọ́rùn láti mọ sọ̀rọ̀ ni. No, ẹ ò tiẹ̀ tí believe wípé Ọlọ́run, tẹ́ bá rí mi on a good day, ẹ̀yin tẹ́ bá bá mi lórí fídíò on a good day, tẹ́ bá rí mi, aláwàdà ni mí, mo máa ṣeré pẹ̀lú everybody. No, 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 ẹ kò lè bá mi pé mo rojọ́ báyìí. But tó bá ti di pé mo fẹ́ sọ̀rọ̀ báyìí, ìmísí yẹn ọmọ wa, ẹ̀yin ò gbà pọ́lọ̀ lọ́rọ̀ mi ni. Kí ló dé kó easy fún mi láti mọ sọ tí mo ń sọ? I'm not a broadcaster, but ọlọ́mọ̀ọ́mọ̀ pín ní kalẹ̀ fún yín ni pé ẹ ò ní ní láàárín, ẹ ò sì ní rọ́nà lọ. Zubairu yìí náà ni wọ́n dá yín, wọ́n dá yín lágbo, ni ó dá yín lágbo dáná. I still have the confidence pé Ọlọ́run ló rán mi níṣẹ́ tí mo ń ṣe, and it's not shaking me. Why the abuse? Kí ló fà èébú? Ah, anilágbájá ìwà rẹ̀ yéé lọ kí ní yọ̀dà defend ẹ̀ wípé intent sọ nípa mi ìrọ̀lẹ́ pa ò, báyìí ni mo rí, báyìí ni mo rí, báyìí ni mo rí, as against èébú tẹ́ ń bá kálẹ̀ káàkiri. So nínú ọ̀rọ̀ audio wọn yẹn, mo wá fẹ́ clear kínní kan pé nígbà tí ọba bu ilẹ̀ fáwọn tí wọ́n bá wọn jagun nínú agbo onú lẹ́yìn, kìí ṣe ẹrú o. Mo fẹ́ kẹ́ lọ́ọ́ rí kọ́ kẹ́ má contradict ara yín. Warriors ni wọ́n, warriors làwa náà. Àwọn warriors ogun tán jagun tán succeed ogun, tí ọba fẹ́ kí wọ́n wà pẹ̀lú òun, kán protect ìlú fáwọn, kọ́ má jẹ́ pé àwọn fi ní problem. Irú rẹ̀ làwa yìí ṣe nísìn. Àwọn jagunjagun mẹ́ta, wọ́n wá fún wọn, wá bulẹ̀ fún wọn nínú agbo inú ilé wọn. Ẹni àkọ́kọ́ òun ni Ahmadu, ẹni kejì ní Òkúnmọ́lá, Ẹnì kẹta ìlà Akínsanmí. Gbogbo ẹni tí ó bá ilé pìtàn ara rẹ̀, tí ó bá ilé link mọ́ Akínsanmí, tí ó bá lè link mọ́ Òkúnmọ́lá, tí ó bá lè link mọ́ Amadu, kìí sọmọ inú léwu. Èmi ò pé lọ́mọ àlè o, kìí sọmọ inú léwu. Yóò wá bàbá tiẹ̀ síwájú ni, kìí sọmọ inú léwu. That is on that. So àwọn faction kan wàá jáde wípé ìdílé Akínsanmí, wọn attach ara wọn mọ́ wa o, wọn attach ara wọn mọ́ Òkúnmọ́lá, wọn ò dẹ̀ attach ara wọn mọ́ Amadu. Ipa wọn ò lọ́wọ́ sí i tí Zubairu Muhammed Taofik wípé ilé lọ́ba ní kàkọ́ lọ́rùn. Bẹ́ẹ̀ ni, ilé lọ́ba ní kàkọ́ lọ́rùn ni orúkọ ilé títí wa lèmi fi ń sọ̀rọ̀. Èmi ọmọ inú ilé báyìí ni mo mí láti pé kẹ́ lọ rí ìwádìí níbẹ̀, kí ẹ pé mo forí pamọ́. Bí à ń ṣe ń sọ wípé kí gbogbo yín náà tí wọ́n bá bí yín dà, ẹ jáde kẹ́ pé báyìí lẹ́sìn jẹ́ l'Ógbómọ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni ẹ ò ní àná, àná ẹ ò ní àná. Àwa ti ní ìjẹrin, a ní ìjẹta, a ní àná, a tún ti ní òní nínú pátákó nílùú Ògbómọ̀ṣọ́. Kálukú pẹ̀lú tọ́lọ̀ ọba rán. Àwọn tọ́lọ̀ ń ṣe wọ́n ní báṣẹ̀ jẹ́ ń bẹ nínú yín, torí pé kí ni láti lè wá pẹ́pẹ́pẹ́, ẹ ò kí ń sọmọ onílùú. Mo gbọ́ mo yà lẹ́ fi force ara yín láti fẹ́ mọ gbalẹ̀. Irú wọn náà lárí ẹnìkan tán fún ní tán gbà lálejò tó dé tó ṣe tán tó náà fẹ́ gbalẹ̀ tó náà dọba. Bẹ́ẹ̀ náà làwọn ẹlòmíì tó gbà lálejò ń gbà wọ́n gbà wọ́n lálejò tán fi atagírí ti gbogbo ẹ̀ ti gbogbo ẹ̀ tán fi lọ rí ti pé wọ́n pín pera wọn nílé ìmáàmù tó pé wọ́n fi lọ rí balẹ̀ ìmáàmù tán sọ pé àwọn làwọn ní ìmọ̀ àwọn ń jẹ ìmáàmù ìlú. Ẹ ti ń wá ìtàn, a ó pa ìtàn fún yín. Níbo ni ọ̀rọ̀ Músẹ́ wà? Ṣé Músẹ́ parẹ́ ni? Só parun ni? Àbí ṣé kò sí ìtàn rẹ̀ nínú àwọn ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ẹ jẹ́ ká béèrè pé níbo ni àwọn ìran Músẹ́ yẹn wà? Sáwọn ìran Músẹ́ tí wọ́n ti parẹ́ ni? Ìran tí yín tó wá jáde tẹ́ wọ́n pera yín ní ìmáàmù, ọ̀nà bó Lẹ́fì ní tẹ́ fi débẹ̀? Iṣẹ́ kí lẹ ṣe l'Ógbómọ̀ṣọ́? Ọmọ kéwú yín wò lẹ kọ́ ní kéwú? Ta lẹ gbé kalẹ̀ tẹ́ pé ìgbà tẹ́ sáré lọ bí tẹ́ sáré lọ bí nǹkan tẹ́ ṣe lórí Ògbómọ̀ṣọ́ ní ìtọ́ fi jẹ́ kékeré ní ẹ̀kọ́ tọ́ sí yín nìyí? Aláwìyé àfáànú ilé bàbá wa ní gbogbo wa inú ilé wọn bẹ̀ láti máa kí ní ìtàkókò mẹ́yẹn ní gbogbo ọ̀nà agboolé ibẹ̀ láti kí àyílà, àlásàrì, mọ́gìrìbì, ṣáì, àṣùbáì, ibẹ̀ láti kí. Àáfàá lé ọba ni. Tí kábíyèsí bá fi ìmáàmù ìlú tó bá fi ṣe sàárà fún tó bùn, kò sí tó burú jù. Ẹ mọ tẹ dálẹ̀ nígbà náà. Àwọn ayílára òsì ayílára iná tẹ̀sí tún wò yìí nígbà ayé wípé wọ́n máa gba ọ́dà láti Ọ̀yọ́. Láti Ọ̀yọ́ náà ti tọ̀bán bàbá ìkókó jẹ́ ìmáàmù lọ́dún náà lọ́hùn. Kò déédéé jẹ́ ìmáàmù, ó ti ṣe mufasiru fún mọ́sálásí for numbers of years. Àwọn bàbá bàbá títí yín tẹ́ padà force àwọn èèyàn lé lórí pé ká máa jẹ́ ìmáàmù lélu lórí, mufasiru ta ni wọ́n ṣe? Ẹ̀yìn ta ni wọ́n ti ṣe? Kí nípa tí wọ́n kó nípa ọ̀rọ̀ ẹ̀sìn? Báwo la ṣe tó lineage tá a fi wá tá òfin ní bábi tó yẹ pé the same inú ìdílé yìí wọ́n ti gbógun ti kábíyèsí àná, tán fi lẹ̀ wọ́n lókun, tán lẹ̀ wọ́n ní pure water, débi pé kábíyèsí wá àlàáfíà fún ìlú, wọn ò ní gbé mọ́tò gbáwájú ilé wọn kọjá, wọn ò mọ̀ gba bòmí kọjá, wọ́n ti pera wọn ní nǹkan nílùú. I thank God for these videos that are coming out now because I've been looking for it badly, badly. Wallahi, wallahi, tí mo bá fi kúrò kọ́ lọ́wọ́ bá kọ́kọ́ mi, I've been looking for these videos badly. You shot yourself on the leg. Èmi náà ṣe extract ẹ̀, mo ti gbọ́n torí lórí fídíò, lórí fọ́tò, lórí fóònù tó wá yọ kó lára mi ní stadium ní gbogbo kíní ẹ̀ wá ń gbà náà. Tí mi ò bá rí àwọn evidences mo fẹ́ lò, wọ́n wá ti wá rí ní ìsìn. Life goes on. Torí pé àwọn tèmi pẹ̀lú wọn jọ lẹ́jọ́, àwọn náà fi mọ́tò ara wọn fi wá ara wọn lọ sí àdúgbò wa, tán fi jókòó, tán fi lọ sílé wa, tán fi gbẹ́ni tó gbé kámẹ́rà pé kọ́mọ record, pé ẹni tó gbé kámẹ́rà tó ń record ọ̀rọ̀ ti ṣe tẹ́jọ́ kan òun gan náà. Ìjọ tó record fídíò yìí, bó ló ṣe jẹ́? Tó bá lóun dáṣẹ́ ara òun jẹ́ ni yóò dá ìyá ara rẹ̀ jẹ́. Tó.
Tó bá sọ pé nìkan ló bá rán òun tó ní ẹ jẹ́ kí n yọ òun kò sọ́wọ́ mi ń bẹ òun, wọ́n rán mi ní o, yóò mú orúkọ onítọ̀hún jáde. Ẹ padà rí báwọn tá à ń jọ ń ṣẹjọ́ pẹ̀lú wọn náà ní tán dà lúrú náà ni àwọn tán lórí da local government rú. Evidences wà náà nígbà wọn lọ da local government rú. They been doing these things kìí sùn ní kìí sànà. Nǹkan tí èmi kàn fẹ́ sọ fún gbogbo àwọn èèyàn ni pé one lineage mi, inú ilé mi, wọn disown mi, wọ́n disassociate ara wọn mọ́ nǹkan tí mò ń ṣe ni. And as dúpẹ́ fọlọ́run wípé kìí ṣe pé tí tútù àṣírí àbí pé kíní kan they bow. Ọ̀kan sọ̀rọ̀ kan nínú àwọn fídíò wọn kan yẹn, àwọn ń kọ́ mọ́sálásí, èmi ò contribute síbẹ̀ because èmi mọ ìtànú ilé mọ̀dẹ̀ mọ̀ pé ibi tẹ́ fẹ́ kọ́ mọ́sálásí sí, ààyè àwọn oní àwọn eléégún ni àwọn olóòlù ẹbí tẹ́ fẹ́ lẹ́ fẹ́ kọ́ mọ́sálásí sí. Despite the fact pé mo contribute ní contribute púpọ̀ o, níjọ́ tá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ tí mo ti mọ̀ pé bẹ́ẹ̀ lẹ fẹ́ lò, I gave out my ₦5,000 bí ẹ jẹ́ ká kọ́ lọ rèé clear lẹ́yìn ká sì. I gave out my ₦5,000. Nígbà tí mo débẹ̀, kí ni yóò lè work? I told them, báwo lẹ tẹ̀sí fẹ́ ní mọ́sálásí? Àwọn mọ́sálásí wà káàkiri. Kí ni mọ́sálásí wọ́n ti ń bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ láàrin ara wọn? Àwọn tí wọn kéwú tí wọn mọ̀ kankan sọ pé àwọn fẹ́ dá mọ́sálásí lẹ̀ nínú agboolé. Ó wá jẹ́ pé ààyè bí àwọn tí wọ́n ti ń gbégún, tí wọ́n máa ń sinmi ara sí, tán tí máa ń múra kan tó lọ àti tán bá dé, ibẹ̀ náà fẹ́ lò náà fẹ́ fi ṣe. Kí ló dé tẹ̀ fi lò wọn tí tẹ̀ fi lò náà ní ìsìn? Ebi náà ti tún kọ́ yẹn tán fi ṣe ààyè ìjókòó eégún ẹ. Kí ló dé? Fídíò yẹn, ibi tó gbé ti ń sọ, ọmọ tí ń sọ̀rọ̀ gangan fúnra rẹ̀ kì í sọmọ inú ilé wọn, ọmọ ọkọ máa lè ní o bọ̀, torí pé wọ́n ń ṣiṣẹ́ owó. Èmi ní voice note àwọn tó jẹ́ bàbá wọn tó ń sun ẹkún. Mo ní voice note tí wọ́n ń sun ẹkún, àwọn ọmọ yẹn sì lọ rí kọlu búsàrí, ẹ sì lọ kọ tó tẹ̀rẹ̀ ló sì dúró, ẹ má fetí mi gbọ́ ọ̀rọ̀. Nígbà wọn ń sọ̀rọ̀ níbi meeting tó ń rí kan, wọ́n ní mi ò ṣe nǹkan kan nínú ìwé tán fi ń ṣe meeting nínú ilé. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ yẹn, ọmọ wàláhì, orírun ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin Ògbómọ̀ṣọ́ kọ́ mọ́ bímí léèrè ìtàn. Èmi tí mo rà kalẹ̀ fún wọn ni àti báírò àti gbogbo ẹ̀, mo forí mi wá láti Èkó ni mo gbé kalẹ̀. Mo ní ẹ jẹ́ ká ṣe ra wa lóṣooṣù ọ̀wọ̀. Every Sunday ni màá wọ mọ́tò láti Èkó wá sí Ògbómọ̀ṣọ́ wá ṣe meeting. Tá a bá ti parí meeting báyìí, yóò kílẹ̀ ti ṣe sú, màá kó l'Ógbómọ̀ṣọ́, mo padà lọ sékòó. Níbo ni irú àwọn ọmọ yẹn náà wà ń gbà náà? Ẹ jẹ́ ká fọwọ́ bo èmi ká máa jẹun lọ nílò kí n máa ṣe tó mò ń ṣe. Ó wà lẹ́kọ̀ọ́ ń dààmú ìlú náà lórí tẹ́ nǹkan gbà náà. Mo wà l'Ógbómọ̀ṣọ́ nísìnyí. Ẹ tún wá ń ṣe tí màá fi kúrò láàrin yín kẹ́lẹ́ bá rí bí operate bó ṣe wù yín. You are goners. Ẹ ti lọ, wàláì tàláì, ẹ ti lọ pátápátá. The truth of the matter still remain. Ilé lọ́ba níkà ọmọ mi níṣẹ́, glory lọ́ba níkà àwọn gan bá ṣe ìdí pẹ̀lú ògùn ọlọ́ àwọn táláwọn ọ̀ràn mi níṣẹ́ wọn ò ní jẹ́ ń bẹ̀. Nígbà tán bá ṣe tán máa ń tó porúkọ lọ́ba níkà ní ti dáadáa pẹ̀lú ògùn Ọlọ́run, àrọ́mọdọ́mọ wọn ò ní jẹ́ níbẹ̀. Wọn ò rán mi níṣẹ́ ní tòótọ́. Àwọn tó dúró tì mí pẹ̀lú ògùn Ọlọ́run, ẹlẹ́dàá àwọn tó lóòdòdó tí wọ́n dó pẹ̀lú òdòdó yóò mọ̀ wà pẹ̀lú wọn ní tọ̀sán tòru. Mi ò ṣèbàjẹ́ pẹ̀lú wọn. Nínú àwọn tán ní kájọ́kò ká máa sọ̀rọ̀ ń bẹ, àwọn tí mò ń fún lówó oúnjẹ ń bẹ nínú wọn. Wàláì, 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 tí mo bá dé, Tàwíkì o, ẹ káàbọ̀, tí mo máa fún lówó. Àmọ́ torí ìgbà náà wọ́n ti fojú ojú kòkòrò, mo fẹ́ lọ Mẹ́kà, wọ́n fún mi sẹ̀móvìtà, mo fẹ́ lọ Mẹ́kà. Wọ́n rò pé gbogbo àwọn ní wọ́n ràn lọ Mẹ́kà ńgbà náà. Ojú kòkòrò ẹni tán sì rán Mẹ́kà nínú wọn sì wá mọ́sálásí tí ń tọrọ bára nínú wọn tí wọ́n lọ nígbà tó lọ tó dé ń sì ń tọrọ bára ni. Ọ̀rọ̀ ń bọ̀ wá. Ìfẹ́ distract ẹ̀yin èèyàn ni. Wọ́n ná bàbá rẹ̀ Mẹ́kà ni lójọ́ ọmọ bínú nígbà tó ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ ń bọ̀ wá pẹ̀lú ẹ̀rí. Àwa máa béèrè pé lágbájá lọ Mẹ́kà, tàmọ̀dún lọ Mẹ́kà, kìnnìkan lọ Mẹ́kà, kìnnìkan lọ Mẹ́kà. Nígbà tó ti Mẹ́kà dé, kí lọ́rọ̀ wọn dà? Kí ló dé tí bàbá títí wa tí ó fi dìdàkudà bíi tàwọn tó ń tọ̀hún níta gbámú nìyí? Kí ló dé tí Mẹ́kà umura bàbá wo fi dìdàkudà mọ́ wọn lára bíi tàwọn yòókù, tí wọn ò fi fi Mẹ́kà wọn fi dọ́mọ ọ̀dọ̀, tí wọn ò fi fi Mẹ́kà wọn fi tọrọ tí wọ́n jẹ? Kí ló dé tí bàbá wo fi rí bẹ́ẹ̀? Because mo ti make effort ní lọ Mẹ́kà dáa ní three times.
Pẹ̀lú ẹ̀rí. But unfortunately, wọ́n drop wọn on age. My father is over 100 now. So gbogbo time táwọn wí yẹn, close to 100. Wọ́n drop wọn on age, knowing fully well Mufti, Grand Mufti of Oyo State can testify this. Bó tilẹ̀ jẹ́ pé bàbá wọn ti jáde láyé, the effort that started from his own dad, a tún fi padà sọ́dọ̀ títí wọn náà. A ṣe débi pé tẹ́ mọ́ ilẹ̀ Ìgbò, a lọ sọ́dọ̀ àwọn tó máa fẹ́ látọ̀rọ̀ ìran Ìgbò láti pé ká gba fún kan lọ. But because my father is the pillar, is the power, is the strength of his born, gbogbo bí wọ́n fẹ́ lọ tókótókó ní bàbá mi, arúgbó ara ni wọ́n fi tẹ̀lé wọn, torí pé kán lè bá fẹsẹ̀ múlẹ̀. Suddenly náà pé àwọn kan lọ sí umura o, kí bàbá mi wá tẹ̀lé wọn, káwọn náà káwọn jọ lọ sí umura. Wọ́n bá fi jọ lọ sí umura, ìgbà wọn ti umura dé. That was my first time of my wọlé Alhaji Monsuru mọ́lẹ̀ wọnú lé wọn. Alhaji, thank you very much. Ẹ gbọ́ pé ẹ̀yin lẹ́sàn umura bàbá, ọlọ́wọ́ sẹ́yìn lẹ́sàn. Wọ́n lọ through international gbábí gbábí gbábí, wọ́n lọ, wọ́n dé, wọ́n lọ ṣe umura, wọ́n dé. Is it a new thing? Is that enough láti pé káwá rí nǹkan tí ò dá ká mọ́ sọ? Àbúrò tèmi tó wà ní UK kò tí ì sọ fún mi pé kọ́bọ̀ yín bẹ́nu tó fi lọ sí UK, pẹ̀lú gbogbo nǹkan tó ń fáwọn propagandist ń bá kálẹ̀ káàkiri. Àbúrò tèmi ní tọ́jọ́ ya fọ́tò pẹ̀lú Yunusa ní Mecca, team wọn lọ́wọ́, ọmọ bàbá kan náà ni wá. I train him. Tó bá ní mi ò train him, kó sọ pé ìwọ̀nba tó bá wà nínú rẹ̀ kọ́ lọ́wọ́ yọ kó láyé òun. I train him níwọ̀nba, even up to the time tó fi lọ sí UK. I drove my car láàrin òru lọ sí airport, take him to everything. Lẹ́bàá sọ di tí yín ní sẹ́, I don't bloody fucking care. Bẹ́ẹ̀ ni, you ask him. Tó bá ní ẹ̀yin lẹ rán lọ sí UK, ọwọ́ kù sọ́wọ́ yín. Ẹ̀yin lẹ rán sí Scotland tó wá, I don't care, I don't care. Ó wù yín ni. Is that enough for you to come out láti sọ fún ká propagandist ká máa fi búyàn sẹ́yìn ni wípé eléyìí ti tẹ criteria láti pé ká fi lè sọ pé Yunusa ọmọ Ògbómọ̀ṣọ́ ni? Are you doing all these things láti fi tarnish image àwọn ilé kálẹ̀ káàkiri, láti fi tarnish image mi? Wàláhì, tẹ́ bá lè fẹ́ tarnish mi, máa bọ́ yín lẹ̀. Ìyìn tí ìfẹ́ máa bọ́ yín lẹ̀ sọ gbogbo ayé báyìí ní kóòtù ni mo ti fẹ́ máa bọ́ yín lẹ̀ o. Wàláì, ìgbà ìjọ tí mo bá fẹ́ bẹ̀rẹ̀ sí máa sọ ọ̀rọ̀ ti tèmi ní kóòtù báyìí pẹ̀lú àwọn journalist ni pé ee, ẹ tó gbọ́ tuntun yóò spread ni. Mo ti arrange ẹ̀. Ìjọ tí wọ́n bá bẹ̀rẹ̀ full hearing lórí ọ̀rọ̀ ti tèmi gangan, tèmi wọ́n bẹ̀rẹ̀ defence mi, wàláì tàláì sọ wọn bí láìláì láìláì láì pẹ̀lú àwọn, wọn ò ní sọ pé journalist ọmọ wa is going to judge what he has. Gbogbo ayé náà, wàláì, gbogbo ayé náà gbọ́ yín. Gbogbo àwọn tó ń fara pamọ́ yẹn, at that time tí Yunusa bá jáde lọ sí kóòtù tèmi pẹ̀lú ìjọ wà ní ìsìn kọ́ lọ́wọ́ bá kọ́kọ́ mi ìyìn ní parọ́ mọ́ lẹ́sẹ̀. Statement tí mo ti kọ yóò verify pé ta lélẹ́yìí, àti statement agreement tèmi pẹ̀lú wọn jọ kọ wípé I will not do anything to remove him forcefully, but to remove him lawfully. Agreement ni it is signed under his own name tí kò yọjú tá a fi yanjú rẹ̀, tá a fi yanjú rẹ̀. Akíntóyè tó lọ rí gbé microphone tó lọ rí sọ̀rọ̀ lọ́jà, ẹ mọ́ débi block, ẹ mọ́ ṣe kínní. Àwọn ọ̀rẹ́ tó bá fẹ́ ṣe, tó bá débẹ̀, tó bá fẹ́ mọ kọ́ mọ́, tó bá fẹ́ mọ kọ́ ṣọ́ọ̀bù lọ́ọ̀rẹ́ ilé wọn, lọ́ọ́lé wọn. Wàá ṣẹ̀ṣẹ̀ wàá mọ orúkọ tó ń jẹ́. Ọmọ kan bẹ nínú wọn bẹ tó ń náà gbé microphone tó ń sọ̀rọ̀ gidigidi. Ìyìn tí ìfẹ́ bẹ fún yín kẹ́ gbọ́ ń bẹ́nu àwọn ẹ̀ta ń wá fídíò rẹ̀ wá ti wá jáde ní ìsìn, tóun náà tó wá fi ń bú bàbá Gandhi. Àkọ́kọ́ ní pé kò kí ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Abẹ́òkúta ni. Ọmọ tẹ́yẹ tí ń sọ̀rọ̀ tí ń bú bàbá Gandhi kì í sọ ọmọ Ògbómọ̀ṣọ́ o, ọmọ Abẹ́òkúta ni. Yunusa wá láti Abẹ́òkúta. Ọmọ tó gbé microphone fún ọmọ Abẹ́òkúta ni. Bàbá tó fẹ́ máa bú kábíyèsí, ọmọ Abẹ́òkúta ni. Àwọn àfọ àwọn tẹ́rí tán kó kálẹ̀ káàkiri, ọmọ Kábísanra ọmọ Abẹ́òkúta ni. So it means wípé wọ́n ń jagun wípé àwọn ń fi gbogbo ọ̀nà, gbogbo àyè láti fẹ́ fi protect Yunusa pé he must be on us. Nínú àwọn tẹ́rí tó sọ̀rọ̀ nínú ilé lọ́ba níkà tó ẹ lọ́ọ̀rẹ́ bá ẹ lọ́ọ̀rẹ́ wò nínú ilé wọn, tá bá lọ́ọ̀rẹ́ wò ìtàn wọn nínú ilé lọ́ba níkà, side ibẹ̀yẹn náà làwọn náà ti wá. Wọ́n bu àyè fún wọn kán jókòó ní bàdìbàlà wa. Mi ò dig into ẹ̀ẹ́dẹ́ ẹnìkankan, ẹnìkankan mọ̀ dig into àwọn ẹ̀ẹ́dẹ́ tí wọ́n wà peaceful àwọn òkè, no matter irú ìjà tó bá wáyé. Ọ̀rọ̀ Yunusa náà ló kú sáàrin wa pẹ̀lú ètò wà ní Scotland, kì í ṣe nǹkan míì. He see me as his father. Èyí tó wà ní Scotland, he see me. Ó dìjà láàrin mi pẹ̀lú rẹ̀ gan nígbà táwa lẹ́kọ̀ọ́ wípé inú bí wípé mo sọ fẹ́nìkan pé brother rẹ̀ lèmi ṣe, mi ṣe bàbá ẹ̀, wípé he see me as his father based on upbringing. Ọ̀rọ̀ Yunusa ló yà wá, ọ̀rọ̀ Yunusa ló yà wá. Tó bá pẹ́ tí Yunusa ni kọ́ ya èmi pẹ̀lú anybody, I don't give a dime, I don't give a dime. Tèmi ní pé I will never go against anybody in their own ways of life. So ní tí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ ní wípé this stage kò lè gba gbogbo ọ̀rọ̀ láti tú àṣírí wọn, àmọ́ fún nǹkan tí wọ́n ṣe yẹn, màá bẹ̀rẹ̀ sí máa tú àṣírí wọn lọ́kọ̀ọ̀kan, bẹ̀rẹ̀ láti bí iṣẹ́ tí wọ́n ṣe, bẹ̀rẹ̀ láti bí irú àwọn èèyàn tí wọ́n kó jọ, irú nǹkan tí mo fẹ́ sọ ní kóòtù yẹn, màá bẹ̀rẹ̀ sí máa sọ. Mo fẹ́ kán lọ rí present ní kóòtù, màá wá bẹ̀rẹ̀ sí máa bí ìgbà wá bẹ̀rẹ̀ sí máa bí lórí pé ṣé ní tòótọ́ ni wọ́n lo mọ́sálásí àbí wọn ò lo mọ́sálásí. Fídíò yẹn wà o, fídíò bí dágbé tí ó lè wọ́n ti lọ rí flag ẹ̀ down. Èmi ti ní fídíò yẹn, ó ń bẹ lọ́wọ́ mi. Mo ti search fún overnight, gbogbo rẹ̀ ti wà lọ́wọ́ mi, àti gbogbo ibi tọ́mọ tó náà ti sọ pé ẹ olóòtú mi ẹ tẹ̀ wá bí wọ́n léèrè ní ìsìn ṣé gbogbo bàtà, gbogbo propaganda tó ń ṣe nípa mi kálẹ̀ káàkiri, ọ̀mùtí ní ọ̀mùtí ní sí wọ́n rí gbé jáde. Ẹ̀yin náà jẹ́ sọ pé ọlọ́mùtí ní ṣé àwọn eléyìí, àwọn kiri rádaràda yìí, wọ́n bá mi níbi tí mo gbé tí mo ti wọn ò ní yà mí fọ́tò mi gbé ti jókòó. Tìbọn tìbọn ni wọ́n ti sọ pé, "Sit down there, don't get up there. So this is what you do early in the morning. This useless man, this clinical man," tí wọ́n fi ya fọ́tò mi, wọn ò rí yẹn ṣe nígbà náà. Ṣé ọpọlọ yóò ronú fún síbẹ̀ ni pé àwọn tán lọ rí mú ìbọn tán fi lọ rí arrest mi níbi tán gbé ti arrest mi, so níbi tán gbé ti bá mi tí mo gbé ti mu ọtí, is it not enough for them? So sit down there, if you move I shoot. Oya, you snap him, you snap him as an evidence, this is what he's doing. Ọpọlọ yóò ronú débẹ̀, àmọ́ lọ́n tó fẹ́ ṣì yín lọ́nà tọ́lọ́ ọba ní mọ́ fẹ́ dá mọ́nà. Gbogbo ẹ̀yin tẹ́ ọmọ tí náà àní sí ọpọlọ yóò rò débẹ̀ pé wọ́n mọ̀ lọ rí arrest bọ̀bọ̀ yìí ni. Àwọn ọlọ́pàá mẹ́ta ni wọ́n lọ, tìbọn tìbọn ni wọ́n lọ o. Hey, Zubairu Ahmed Taofik, ẹ kù ọkọ bàbá ńlá bàbá àti yálàyà bàbá ńlá bàbá wọn, ọlọ́pàá náà gbé wá tìbọn tìbọn. Èmi lọkọ yálàyà bàbá ńlá bàbá yín, ìjáyà ogun ayé wọn tí ò lè jẹ́ ká lè sùn ẹ ní nísìmí. Tẹ́ máa ti gbọ́ táwọn ẹ fẹsẹ̀ fẹ́, tẹ́ máa ti gbọ́ lọ́ba òní ìpè ní kàbá yìí wà láìtàlá ẹ kó sókòtò ní ẹ̀ mọ̀ sáré kì ìjáyà fún yálàyà bàbá ńlá bàbá gbogbo yín. Ìbọn náà fi wá bá mi tán fi wá arrest mi. So àwọn tó wá arrest mi nígbà náà, wọn tó bẹ̀ kọ́ mi, sit down there, káwọn àyà fọ́tò yìí pé ẹ wo ẹni tó pẹ̀lú ẹ̀ ní mọ́lẹ̀ àdínní o, ìlà rí ní ìlà àyà fọ́tò rẹ o off camera náà. Wọ́n á sọ nínú fídíò pé àwọn bá mi níbi mo gbé ti mọ̀ ọtí. Time tí wọ́n ní láti máa fi record mi pé wọ́n ń gbá mi lẹ́yìn yẹn, time tí wọ́n rí yẹn tán fi ń record mi, is it not enough for them láti pé kan dey shut me down, kan ya fọ́tò mi níbi mo gbé ti jókòó? Oh, àwọn èèyàn mi are daft. Yes, mi kò tì mí lójú láti sọ pé àwọn èèyàn mi, they are daft. My people are daft. Ògbómọ̀ṣọ́ daft and the followership wọ́n daft débi pé ẹ wá believe ìwé lẹ́yìn. Gbogbo àwọn ọmọ yẹn náà wá bọ́ sórí social media, ọmọtí ni, ọmọtí ni, ọmọtí ni, kì í sọmọ nulẹ̀ ebi gbòòrò ni mo wà. Ògbómọ̀ṣọ́ mo ti ṣe fídíò yìí nìsín. Yes, Ògbómọ̀ṣọ́ mo ti ṣe fídíò yìí. Ẹ ṣe attack mi bọ̀bọ̀ tí mo sọ fún yín pé fún microphone sọ̀rọ̀ yẹn ń bẹ́ẹ̀ náà, àwọn tó kọ́ àwọn machines tán lọ rí dènà dèmí, tán lọ rí dènà dèmí tí mo ti ń wá kiri, mo wá rí lórí fídíò nísìn. Tó bá ṣẹ̀yìn ní kílẹ̀ ṣe ń tẹ́ ṣe nǹkan lèmi náà ti ń ṣe lọ́wọ́. I'm going to surprise them. Wallahi tallahi. Ṣẹ́rí ẹ mọ̀ wọ́n pé I'm not daft o. Ìfẹ́ ká complicate nǹkan tó wà nílẹ̀ ni.
Mo fẹ́ ká yanjú ti Yunusa fẹ́ẹ́rẹ́fẹ́. Á bẹ̀rẹ̀ sí wa wọn mú lọ́kọ̀ọ̀kan èjèèjì, lọ́kọ̀ọ̀kan èjèèjì. Bá ti ṣe ni wọn pọ̀ lọ́wọ́ yóò fún wa ṣe. Ọ̀rọ̀ pọ̀ o, ó padà rí. Máa compile àwọn videos yẹn, máa padà send ẹ. Ẹ kú ojú lọ́nà. Assalamu alaikum.